قالوا آمنا. وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم، أفلا تعقلون؟ أفلا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون؟ ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون. فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا، فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون. وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده، أم تقولون على الله ما لا تعلمون؟ بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة، هم فيها خالدون.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo, Ọlọ́run ọba, ọba gbogbo ìgbà, Ọlọ́run ọba alágbára, Ọlọ́run ọba tó ṣàánú èmi àti ẹ tó jẹ́ wà nínú ẹni tí ọkàn rẹ̀ ọ̀rọ̀ fún tọ́lọ́run. Nígbà tó ṣe wípé àwọn mìíràn ń bẹ tó ṣe pé ọkàn wọn kò fẹ́ tọ́lọ́run ṣe, ó ti dí pa. Ọlọ́run ní kalla barrana ala qulubihim ma kanu yaksibun.
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
Àwọn ẹlòmíì ń bẹ tó ṣe wípé ẹ̀mí wọn ti dí pa tán yányán, wọn ọ̀rá àyè tọ́lọ́wọ́n bá mọ́. Lọ́lọ́wọ́n bá fi ní wípé ọkàn àwọn ọmọ Ísírẹ́lì padà lé kókókó, fahiya kal-hijarati aw ashaddu qaswa wa inna minal hijarati lama yatafajjaru minhu al-anhar wa inna minha lama yashaqqaqu fayakhruju minhu al-ma' wa inna minha lama yahbitu min khashyatillah wa ma Allahu bighafilin amma ta'malun.
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة، وإن من الحجارة لما يتفجر منه الأنهار، وإن منها لما يشقق فيخرج منه الماء، وإن منها لما يهبط من خشية الله، وما الله بغافل عما تعملون.
Ọlọ́ni wa mallahu bi ghafilin amma ta'malun. Gbogbo ń tẹ́ ń ṣe Ọlọ́run ọbọ̀ yìí ṣaláìmọ̀ kan nípa rẹ̀. Torí pé àwọn nǹkan tá ń ṣe, ìwà tá ń wù yìí náà ní ń fọkàn líle. Kí làwọn tá wàá ṣe tá fi bọ́ níbi ọkàn líle tọkàn wọn fi rọ̀? Ó yẹ àmọ́ yẹn náà àbí òye àmọ́? Ó yẹ ká máa àwọn nǹkan wo ni ó jẹ́ kí ọkàn èmi àti ẹ wọ́n rọ̀ fún tọlọ́run, tó fi jẹ́ ọjọ́ wípé ohun tí Ọlọ́run bá sọ fún wa, ìkìlọ̀ tó ṣe fún wa wípé wala yakunu kalladhina utul kitaba min qablu faqala alayhimul amadu faqasat qulubuhum.
ولا تكونوا كالذين أوتوا الكتاب من قبلكم
Min qablu faqala alayhim.
من قبل فطال عليهم الأمد فقست قلوبهم.
Ọlọ́run bá ní pé àwọn olùgbàgbọ́ òdodo wala yakunu kalladhina utul kitaba min qabl, kí wọ́n dàbí àwọn tá a fún ní tírà tẹ́lẹ̀ síwájú wọn. Faqala alayhimul amadu faqasat qulubuhum.
قلوبهم.
Ọlọ́run fẹ́ jọ́kàn tí wà náà lè kí láṣe tọ́kàn wọ́n fi rọ̀ fún tọ́lọ́run, tó ṣe wípé tọ́lọ́run bá ní ó máa wò wá ṣe ní gbogbo ìgbà, tí ẹ̀ṣẹ̀ òfin ní jọba lórí wa, tí èṣù òfin ní jọba lórí wa. Mo ti fún alálàkọ̀ọ́kọ́ ní Allahu nazzala ahsanal hadithi kitaban mutashabihan mathaniya taqsha'iru minhu juludul ladhina yakhshawna rabbahum thumma okay.
الله نزل أحسن الحديث كتابا متشابها مثاني تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله، ذلك هدى الله يهدي به من يشاء، ومن يضلل الله فما له من هاد.
Nǹkan míì táwà mójútó tọ́lọ́wọ́ bó fi là wá níbi ọkàn líle, òun ìrántí Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run bá ní Al-Qur'an, ó ní alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Ala bi dhikrillahi tatma'innul qulub.
ألا بذكر الله تطمئن القلوب.
Ọlọ́run bá ní pé alladhina amanu, àwọn tí wọ́n ní ìgbàgbọ́ òdodo, wa tatma'innu qulubuhum bi dhikrillah, ẹ̀mí wọn máa balẹ̀ pẹ̀lú ìrántí Ọlọ́run. Kìrántí Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga nínú tí máa ń ṣe ọkàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn rọ̀ ni. Ẹni tí wọ́n máa rántí Ọlọ́run dáadáa, tí máa ṣàdúrà dáadáa. Ya muqallibal qulubi thabbit qalbi ala dinik. Àdúrà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Tá Ànábì bá lè máa ṣe irú àdúrà bẹ́ẹ̀, tá ní òbúkátà sínú ọ̀nà wa. Mímọ̀ rántí Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga a máa jọ́kàn ọ̀rọ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé àwọn ọmọ Israel, àwọn ahlul kitabi iwájú tọ́kàn wọn lé, Ọlọ́ni fatala alayhimul amadu, àsìkò gùn lé wọn lórí, wọ́n gbàgbé ìrántí Ọlọ́run, látara bí ọkàn wọn padà lé. Ẹni tó bá fẹ́ kọ́kàn ti ẹ̀ ọ̀rọ̀ yóò gbìyànjú, yóò máa rántí Ọlọ́run ọba tó láàrẹ́ ga dáadáa. Adhkaru sabah wal masa, àwọn díkìrì tó yẹ kéèyàn ṣe láàárọ̀, tó yẹ kó ṣe ń rọ̀lẹ́. Tá a bá lè yẹn ń ṣe díkìrù, kìí ṣe díkìrù tá a gbà lérò, ó ní tẹ́ ń pè ní àsíkìrì. Tí yọ́ máa lọ́run rántí Ọlọ́run ọba tí wà ní iye Ọlọ́run ọba ò ní mú. Èyàn máa lọ́run rántí Ọlọ́run yóò sì máa jókòó. Èyàn máa lọ́run rántí Ọlọ́run ọba yóò máa kàn lọ sí eré pa. Àsíkìrì ẹ̀ ń pẹ́pẹ́ yẹ, àsíkìrì ẹlẹ́kù, àsíkìrì oníkìní kan, oríṣiríṣi ó kọ́. Kìí ṣe díkìrì lẹ́lẹ́yìn o.
Ọlọ́run kó ṣàánú wa torí pé afẹ́ rántí Ọlọ́run ọba tó láàrẹ́ ga alásàlátù ti pọ̀ láwùjọ wa. Torí ẹ̀sìn náà ni o. Ṣùgbọ́n èèyàn lè máa lọ àsàlátù lọ́jọ́ Sunday, láti ọjọ́ Sunday lọ́jọ́ Sunday mi kò sí ní kírun pásà tí wọ́n làsàlátù mùsùlùmí náà. Kódà ó tún lè jẹ ìyá àsàlátù. Ká máa rántí Ọlọ́run ọba lóòótọ́ pẹ̀lú àwọn ìrántí tó lálàáfíà látọ̀dún sí Ọlọ́run Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. A máa jẹ́ kí ọkàn èèyàn ọ̀rọ̀. Nǹkan mí ń bẹ tí máa jọ́kàn èèyàn ọ̀rọ̀ tó tún yàtọ̀ sílé yẹn. Ọlọ́ni innamal mu'minuna alladhina idha dhukira Allahu wajilat qulubuhum
إنما المؤمنون إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
wa idha tuliyat wa ala. Ìgbàgbọ́ òdodo nínú Ọlọ́run, ẹni tí ó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹ̀mí rẹ̀ ò lè balẹ̀ sọ́lọ́run. Ẹni ẹ̀mí rẹ̀ ó bá balẹ̀ sọ́lọ́run, ẹ̀mí rẹ̀ ó lè sí. Ẹni tí ó bá fẹ́ kọ́kàn òun kó lè sí Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, kó ní àgbẹ́kẹ̀lé òótọ́ nínú Ọlọ́run. Ìgbàgbọ́ tó lálàáfíà. Gbogbo ẹni ó bá fẹ́ gbàgbọ́ tí ó bá ní gbàgbọ́ tó lálàáfíà, tí ó bá sí gbàgbọ́ tó lálàáfíà lọ́dọ̀ èèyàn, tí wọ́n bá sọ fún yàn pé tí ò ní jẹ́mi èèyàn ọbọ̀, ó ní pé ẹnìkan ń bẹ àfi kéèyàn ọpa nítorí kéèyàn má bàa kú. Èèyàn wà ikú, èèyàn sọ̀nà pé ń tọ̀ tí ó bá sì gbàgbọ́ lọ́dọ̀ rẹ̀ wípé àtibọ́lọ́wọ́n bá ní sẹ̀mí, ó náà ní sì máa pààyàn. Ẹni tí ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run ọba tó láàrẹ́ ga tí ó bá yí, tí ó bá lágbára dáadáa, tí àsìkí rẹ̀ bá fẹ́ yí dande, ó ti ní rí kọ̀ á fẹ́ nímọ̀. Tí ó bá sí gbàgbọ́ yóò ṣẹbọ sọ́lọ́run. Ìgbàgbọ́ òdodo, Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo làwọn tó ṣe wípé idha dhukira Allahu wajilat qulubuhum. Àwọn tó ṣe wípé tí wọ́n bá gbókọ Ọlọ́run, ẹ̀mí wọn wárìrì. Ìgbàgbọ́ òdodo ní máa ń fa Kẹ́mì ọ wárìrì. Ìgbàgbọ́ òdodo, Ànábì Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan ó ní Abdullahi ibn Mas'ud radiyallahu anhu kọ́kà al-Qur'ani fún àti sọ́mì náà ni. Ó ní aqra'u alayka wa alayka unzil. Èyí tó ka Kùránì fún ọ tó jẹ́ kí wọ́n lọ́lọ́wọ́ bá sọ kalẹ̀ fún. Ànábì sallallahu alaihi wa sallam ó ní inni uridu an asma'ahu min ghayri. Mo fẹ́ gbọ́ Kùránì lẹ́nu ẹlòmíì tó yàtọ̀ sí mi. Abdullahi ibn Mas'ud radiyallahu anhu ó lóun wá bẹ̀rẹ̀ Suratul Nisa. Òun wá kí ń lọ, òun kí ń lọ títí títí tó ń fi kàdé bí wípé fa kayfa idha ji'na min kulli ummatin bi shahid.
فكيف إذا جئنا
Min kulli ummatin.
من كل أمة بشهيد فجئنا بك على هؤلاء شهيدا.
Abdullahi ibn Mas'ud radiyallahu anhu onígbà tó ń ké débẹ̀ yẹn fún sí Ọlọ́run Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní Ànábì ní hasbuk, ó tó. Ó ní fanadhartu, ìgbà tí ń wo ẹ̀gbẹ́ báyìí, wọ́n rí kójú Ànábì Muhammad sallallahu alaihi wasallam méjèèjì ń da omi ni. Ẹjẹ́ àwọn àwọn tọ́lọ̀wọ́ bá ń sọ ń bẹ̀, fa kayfa idha ji'na min kulli ummatin bi shahid wa ji'na bika ala ha'ula'i shahida.
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
Ọlọ́run ní báwo ni ó ti rí? Ìwọ náà sọ fún mi náà. Idha ji'na min kulli ummatin bi shahid. Ìgbà tá a bá kó gbogbo ìjọ ayé tá a kó jọ gbé ní ọ̀sẹ̀ mi láyé, akójọ wọn jọ. Àwa ń gbé ẹni ó jẹ́rìí lórí wọn, à ń gbé dìde lórí ìjọ kọ̀ọ̀kan. Wa ji'na bika ala ha'ula'i shahida. Àwa ní rẹ̀ Muhammadu náà sallallahu alaihi wasallam. Dìde lẹ̀, wàá jẹ́rìí lórí àwọn èèyàn rẹ̀, bó lọ́jọ́ wọn ṣe rí. Omi bẹ̀rẹ̀ sí ní dà lójú Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Tí ìgbàgbọ́ òdodo bá ń bẹ lọ́dọ̀ èèyàn, ẹ̀mí rẹ̀ ò ní yí, ẹ̀mí rẹ̀ ò ní le kókókó sọ́lọ́run, ọ̀rọ̀ tí ò ní dà gẹ́gẹ́ bí fahiya kal hijarati aw ashaddu qaswa.
فهي كالحجارة أو أشد قسوة.
Ìgbàgbọ́ òdodo, ṣùgbọ́n jábẹ̀rẹ̀ alẹ́, níbo láti rí ìgbàgbọ́ òdodo? Níbo láti rí? Níbo láti rí ìgbàgbọ́ òdodo? Níbo láti rí ìgbàgbọ́ òdodo? Níbi Quran àbínú Quran? Níbo láti rí ìgbàgbọ́ òdodo? Wọ́n ní níbi Quran. Ṣé níbi Quran láti rí ìgbàgbọ́ òdodo? Ẹ̀ẹ́gbọ́ ọ̀dọ̀ Ọlọ́run ọjọ́ pọ̀ dọjọ́ àlùkìyámọ̀ nù ní. Ìgbàgbọ́ òdodo ààrí nínú Al-Qur'an lóòótọ́, ṣùgbọ́n ní ayé tàwà lónìí tàwà ní Ramadan yìí, ó ti ẹ̀ kéré 40% mùsùlùmí ó máa ka Qur'an nínú Ramadan. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀, ó kéré jù 40% mùsùlùmí. Ṣùgbọ́n ṣé gbogbo wọn ní wá rí mọ̀ nínú ẹ̀? Ṣé gbogbo wọn ní àrí gbàgbọ́ òdodo nínú ẹ̀? Ibẹ̀rẹ̀ láti tòpò lọ bí nǹkan míì tí ó jẹ́ kárí káàdì ẹni tọ́kàn rẹ̀ ọ̀rọ̀ fọlọ́, tọ́kàn àwọn òfin ní ilé kókókó. Òun ni pé á wá ìmọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run, ìmọ̀ tó lálàáfíà nípa kíni o, nípa ẹ̀sìn Ọlọ́run. Ẹni tí ó bá mọ̀ tó yẹ kóhun ó fi bẹ̀rù Ọlọ́run ọba yóò bẹ̀rù ẹ̀ lódì. Àwọn èèyàn torí pé wọ́n fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, ibáwọn èèyàn ní gbé àwọn èèyàn tí wọ́n torí wọn bàbá yẹn tí wọ́n sì ń dún wọn tí ó tún máa pariwo Allahu Akbar. Ọkàn wọn lè àbí olè. Èèyàn ò ní wípé àní gbogbo olùṣẹ̀rí àlọ́ ya máa lò. Á tó wá fẹ́ ju bọ́ǹbù mọ́ṣáláṣí lálọ́jù sí. Àwọn èèyàn tí ń kírun lọ́wọ́. Ọkàn ọdún wọn lè àbí olè. Wọ́n kí Al-Kùránì àbí wọn ké. Tí wọ́n bá fẹ́ pa àwọn èèyàn láyé láyé láwọn máa pariwo. Allahu Akbar náà wọ́n máa pariwo. Ẹ̀mí lè. Ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ni ọba máa lè ó mú ọmọ kékeré ọmọ ọdún 9, ọmọ ọdún 7, ó ní kó di bọ́ǹbù ara kọ́ lọ bọ́ǹbù mọ́ṣáláṣí. Kọ́ máa gbé ọmọ ẹ̀dẹ́ ní ẹgbẹ́ rẹ̀ ẹ̀rọ àwọn kílípù mi, yóò sì gbé àwọn èèyàn wá síbi bíríjì báyìí, wọ́n fọ̀rọ̀ wọn kọ̀, wọ́n sì ju ẹ̀jọ́ sì gba ojú omi, wọ́n sì jù síbẹ̀. Jama'atu ahli sunnati lè kíní kan wal jihad, lè dáwàtí wal jihad. Àwọn tí ó ṣe yún náà tó nípa àwọn náà lágbára yẹn o. Gbogbo ẹni ọba sọ wípé ọbẹ̀ kẹ́nìkan ọyọ̀dí ó ti di kèfèrí, tó náà bá lágbára yọ pa wọn. Gbogbo ẹni tí bá ti máa kà fárọ èèyàn, ẹjá àgbà yìí pé bó bá lágbára kí ìdájọ́ kí wọ́n ṣe fún kèfèrí? Torí kúfùrù tó kà fárọ rẹ lórí rẹ̀, ìtumọ̀ rẹ̀ ní kó ṣe rí dà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nínú ẹni tó wá jẹ̀bi ikú kí ni? Ẹjọ́ bá àtàríkù lè dinihi, ẹni wá fẹ̀sẹ̀ rẹ̀, man baddala dinahu faqtuluhu. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹni ó bá pẹ̀sìn ẹ̀dà ẹ̀pá. Ẹnìkan wá sọ fún ọ wípé o ti pẹ̀sìn ẹ̀dà torí pé o fi síbí jẹun, yọ́pọ̀ ọ̀nà ni. Kí èèyàn wá mà nípa ẹ̀sìn Ọlọ́run ọba láàyè ibi tó ti mọ́. Ó níbẹ̀ kọ́ kí èèyàn máa gbé Al-Kùránì kiri, lọ́mọ kó ti hadith fún wa láyẹ̀mí rẹ̀ lè máa lè sí. Ẹ̀mí rẹ̀ tí ó máa lè sí, yóò pé bàbá rẹ̀ ń kèfèrí, yóò pé ìyá rẹ̀ ń kèfèrí, yóò pa àwọn ọmọ, àwọn àbúrò àdúgbò wọn. Tó bá lágbára yóò pa wọn. Nínú àwọn dàwáríṣù tí wọ́n kóra àwọn káàkiri kan pààyẹ́. Ó tún pààyà rẹ̀ tán, ó tún gbé sórí íńtánẹ́ẹ̀tì pé òun pààyà òun, òun bí sẹ̀sì. Ó pààyà rẹ̀. Ẹ̀mí ó lè ẹ̀sìn náà ló sọ̀rọ̀ fóun sí, ó náà ní ọgbọ̀n bí ti àsìkò tó rí ò tó lẹ̀. Tí èèyàn bá wá mà tó bá ń di Al-Kùránì káàkiri tí ó kẹ́kọ̀ọ́ tí ń bẹnu Al-Kùránì látàáyé ibi tó ti lálàáfíà. Níbi tí wọ́n ti ń tó Kùránì wípé idha jaa Rasulullahi wal fathu, nígbà tó bá jẹjẹ kú jẹ tó mú kú mu, wal fathu, owó wà dé. Owó dé, fasabbih bihamdi rabbika wastaghfirhu. Ìwọ náà wà lọ́mọ tó rà foríjì Ọlọ́run, kọ́ mọ sàfọ́mọ́ fọ́lọ́ tó rọ̀ ọmọ pọ́nà tó gbàrówó ọ̀dà.
Innahu kana tawwaba. Ọlọ́run forí jẹ́ odidi súra kan ó délé àbí òdélé? Ṣé Kùránì náà kan wọ́n tú? Inna Safa wal Marwata min sha'airillah. Àwọn bàbá wa ṣe wà Ádámà, inna Safa wal Marwata, àwọn bàbá wa ṣe wà Kàmálì, min sha'airillah, nínú àmì Ọlọ́run wọ́n jẹ́. Ṣé Kùránì táwọn sọ nìyẹn? Ìmọ̀nà ń bẹnu Kùránì, dídì ọkàn ń bẹ nínú Al-Qur'an, ìyọ́nú Ọlọ́run bá ń bẹ nínú Al-Qur'an. Ṣùgbọ́n bó láti rí mọ̀nà tó wà nínú rẹ̀ yẹn? Al-Qur'an ò ní jẹ́yẹ ẹ̀dẹ́ ọkàn fẹ́ni tí ó bá kẹ́kọ̀ọ́ ń pa rẹ̀ níbi òye ti kọ́. Fún ẹni tí bá ń di Al-Qur'an káàkiri tó jẹ́ kí masaluhu ká masali al-himari, àpèjúwe rẹ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni yahmilu asfara, ó yẹ ẹrù tí a káàkiri kọmọ tí mẹ́nu ẹ̀. Majalisul ilmi, àwọn àyè ibi tá a máa jókòó sí, táwa náà ti máa gbọ́, táti máa kọ́ ń pẹ̀ sí Ọlọ́run, tí wọ́n bẹ̀ tún Al-Qur'ani fún ajá ní tútùkùtù, tí wọ́n bẹ̀ sọ hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí a ní tútùkùtù. Wọ́n ní ẹni ká mọ́ tún pé sọ́lú kàmọ́rọ̀ ẹ̀ tó mọ́ ní sọ́lì, ẹ máa kírun bí mo ti ń kírun, bó ló sì kírun bá Ànábì ti ń kírun, àwọn sàábé kò tó bẹ́ẹ̀. Bí mo ti máa ń kírun tí bá wà lé, tí bá tráfù tí mo máa ń kírun, ẹ̀yin náà máa kírun bẹ́ẹ̀, ẹ máa kírun lé, ẹ máa kírun ní àjò, ṣùgbọ́n ẹ kí bí mo ti ń kí tèmi gangan, ẹ lè kí. Tó bá ti wá jẹ́ pé àlè kí bá Ànábì ṣe ń kí tẹ̀, bó láṣẹ wá kí kálukú ọmọ kí wọ́n wá ṣe wò. Níbi tí wọ́n ti sọ fún yín pé lakum dinukum waliya din, ẹni tí ń gbààwẹ̀ tí ó ṣètúnú táwẹ̀ bá ti di 25 ọdọọdún ní wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́jẹ̀ yìí. Táwẹ̀ bá di 25 báyìí ó sì nù. Àwọn èèyàn kan sì tẹ̀lé lẹ́yìn, wọ́n ní ẹ̀mọ́dé aláàmú lakum dinukum waliya din. Walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida. Tọ́lọ̀wọ́ bá rẹ bá fẹ́ kì bá sàwọn èèyàn jọ kan. Ìgbà tí ó ti fẹ́ tí ó ti ṣe wọ́n jọ kan, wọ́n sì wá sí wọn, kí ló ṣe wá sí fáwọn èèyàn? Kí ló ṣe wá sí, kí lẹ fẹ́ mọ̀ sí? Ọlọ́run tí tó bá wù òun ó sàwọn èèyàn jọ kan. Ìgbà tí ó ti fẹ́, wọ́n ní ìkẹyìn wá mọ̀ sí wá sí fẹ́ nìkankan. Wa in min ummatin illa khala fiha nadhir. Ọlọ́run ní gbogbo òjò láàárín òjíṣẹ́ láàánú kìló olùkìlọ̀ sí. Kò síjọ kan táàrùn olùkìlọ̀ sí. Ẹ̀yà sọ pé gbogbo àwọn ọjọ́ kọ̀ọ̀kan ló lánàbí, kò pọ́síbù kí Yorùbá náà mọ́ lánàbí tiẹ̀. Torí pọ́rọ̀ Ọlọ́wọ́ bọ́ jẹ̀rọ, ó ti ní wa in min ummatin illa khala fiha nadhir, Ọbàtálá Ṣàngó, àwọn ànábì tàwọn Yorùbá nù. Ṣùgbọ́n gbà wọn kú tán, báwọn èèyàn ṣe yí ẹ̀sìn àwọn ànábì wọn padà, wọ́n yí tiwọn náà padà pa ànábì ni wọn. Professor Sami sọ́dì sí sọ bẹ́ẹ̀ ṣe jù professor díẹ̀ wọn àsọ lẹ́yìn bí ṣe jù mí gẹ́gẹ́. Ẹ̀kọ́ èèyàn wà mọ́ dórí lẹ́yìn kọ́kàn rẹ̀ ọmọ ẹ̀lẹ́ yóò lè pa ni. Tẹ́ bá sọ mọ́ kí ànábì yóò ní the hadith. Sàábé wá sàábé lọ́nà Ọlọ́run rán sàábé sí àní. Ọ̀rọ̀ padà sí owó tán àbí owó tán. Àfi kéèyàn tí ẹni tí ọba fẹ́ kọ́kùn òun lè tó fẹ́ kọ́kùn òun ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run. Kọ́ sọ́ra níbi tí ó ti kọ́ ẹ̀sìn, wọ́n kọ́ ẹ̀sìn lórí íńtánẹ́ẹ̀tì. Líìsì gbogbo àfáà yé ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì yẹn tí wọ́n ti ju hábì kọ̀ọ̀kan. Wọ́n ti níbi tí wọ́n ju kálukú sí. Gbogbo àwọn ọ̀dọ́ àdúgbò náà tí ó kẹ́kọ̀ọ́, gbogbo àfáà tí ń bẹ ládùúgbò kò síbi tí wọ́n níbi tí wọ́n fi ń há torí táwọn náà ń kà. Àfi ká kẹ́kọ̀ọ́ níbi tó ti lálàáfíà lọ́kàn àwọn òfin ní le. Ó kẹrẹ́ lómi náà ni kò ní sálámà sí ọmọ. Àwọn sálámà sí kò ní dá kí ló dé òun ṣe ájúrò. Ẹni tó ṣe ájúrò fún tẹ́gẹ́ bí fọ́ọ̀kú tó pàdé rẹ̀ yẹn bí ogún ti kí. Ìwá lọ sí ájúrò, ojú rẹ̀ wà líle kankan. Ẹ̀mí ó lè díyàn ọba kẹ́kọ̀ọ́ tó lálàáfíà. Kí wá lọ́wọ́ fún ájúrò yìí gan-an. Ájúrò tí ó sàǹfààní. Tá la máa ń ṣe ájúrò fún? Nígbà wo la máa ń lò? Kí ni sábà bí ẹ̀? Kí lè so tá a fẹ́ jú so? Àfi ká ṣọ́ra dáadáa, ká kẹ́kọ̀ọ́ níbi tí ẹ̀kọ́, ibi tí ẹ̀kọ́ tó lálàáfíà wà. Ká máa ń tá máa tẹ́tí sí, ká máa ń tá máa gbọ́, kódà ká máa ń tá máa kà.
Torí pàwọn èèyàn láìkí ká máa ká nǹkan lágbájá ó ní reading habit, ó máa ká nǹkan pọ̀, ó sì káàkà kọ́, ó sì di ṣíà. Àbí ká sọ̀rọ̀ dáadáa tàbá fẹ́ kọ́kàn wọlé. Majalisul ilmi ń bẹ nínú tí máa ń fọkàn rírọ̀. Tí èèyàn bá wá gbìyànjú tó bá kẹ́kọ̀ọ́ níbi tó yẹ kó ti kẹ́kọ̀ọ́, ẹ̀mí rẹ̀ ò ní le. Yóò tó èèyàn kọ̀ọ̀kan sáàyè ẹ̀, yóò gbé nǹkan kọ̀ọ̀kan síbi tó yẹ kó gbé sí. Ẹnìkan lẹ́ni ọba ti mú tí ó ti di kèfèrí, ó ti di kèfèrí. Kí ló tó fi di kèfèrí? Ó ní tó bá gbà pé kò lẹ́tọ̀ọ́, ó ṣe lè mú. Ṣe bọ́ gbà pọ́ lẹ́tọ̀ọ́ ló fi mú? Wọ́n gbà pọ́ lẹ́tọ̀ọ́ fóun lójú mú. Nítorí ẹni kó ti ṣe istihlal, ahalla ma harrama Allah, nítorí Ọlọ́run ṣe ilé ìwọ̀, ó ti pè lẹ́tọ̀ọ́, tó ó ti di kèfèrí. Kí ni ó sọ di kọ́mọ́ di kèfèrí? Istihlal ọkàn ní aló ti di kèfèrí. Téèyàn ńgbà sọ́lọ̀ ní èèwọ̀ ní nǹkan, òun bá débẹ̀, tí ó bá gbà pẹ́ tọ́ ni fóun só lè débẹ̀. Tí wọ́n bá sọ bá fún yàn náà, kí lè yàn òbí téèyàn náà bá lájẹ ara, téèyàn bá lájẹ ara nípa ẹ̀kọ́ ẹ̀sìn, kí lè yàn sọ? Yóò sọ yes. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tí mo ti lóòótọ́ gbà pé kìí ṣe ìwọ̀ fún òní láti lè mú, gbogbo ẹni tí mo ti di kèfèrí nù. Àfi ká máa ṣọ́ra dáadáa tá a bá fi ọkàn tó le tá a la fẹ́ rántí Ọlọ́run ọba, afẹ́jẹ́ kí Kùránì ọ̀rọ̀ wa lọ́kàn, àfi kẹ́kọ̀ọ́ ní kákẹ́kọ̀ọ́ ń pẹ̀ láti ibi tó ti lálàáfíà. Wà ilá á kàn dàbí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n láwọn ń ké tìrọ Ọlọ́run ọba tó láàrẹ́ ga ní táà níbi ní kò ní kọjọ́ fún wọn, kò ní kọjọ́ fún wọn. Al-Kùránì tí wọ́n ń ké lẹ́yìn pé wọ́n ń pe ara fi wọ́n ń ké, kò ní lápá kankan lára wọn, èmi wọ́n lè síbẹ̀. Àfi ká sọ̀rọ̀ dáadáa kọ́lọ̀ kó fi wá ṣe kò ń gẹ́ dáadáa nínú tí ó jẹ́ mi wọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe ẹnì kọ̀ọ̀kan alẹ́ tẹ́mi rí ọ̀rọ̀ fẹsẹ̀ Ọlọ́run. Òun ni ká mójútó nù kìkì rárá, ká mójútó kí ni o, ó tún lò máa
اتل ما أوحي إليك من ربك بالحق.
àfọ́ ọ̀rọ̀ Kùránì ni o. Ó dà wà á kí mi sọ̀lá, inna salata tanha anil fahsha.
وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Utlu ma uhiya ilayka minal kitabi wa aqimis salah.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة،
Inna salata,
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
ìrun kíkí ọ̀dọ̀wọ́ wa, ìrun kíkí. Ìgbà tó lọ́wọ́ bọ́ bá tó láàrẹ ga tó fẹ́ sọ̀rọ̀ àwọn ọlọ́kàn líle tí wọ́n wá lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, kí ló fi ròyìn wọn? Fa khalafa min ba'dihim khalfun ada'u s-salah. Àwọn kan wá lẹ́yìn wọn, wọ́n ń rá ìrun láre, wattaba'u shahawat. Àyàfi ká mójútó ìrun kíkí dáadáa. Ọlọ́run ní ẹ máa kírun fọ́lọ́run ọba torí pé inna salata tanha.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Tí ẹ bá máa ń kírun dáadáa, irun yóò gba ìwà aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwà tọkàn kọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba tó lára yóò lo ìrun sábàbí àti gbà lọ́wọ́ ẹ̀. Síbi ẹja bí wá léèrè, àwọn mùsùlùmí náà ń kírun láyé òde òní, wọn àbí wọn máa kírun? Síbi ẹsẹ̀ yẹn gbà burú ọwọ́ kò lè gbà á, nítorí pé ìrun tí wọ́n ń kí kìí ṣe ìrun tọ́lọ́run, kìí ṣe ìrun tànàbí wa Muhammad sallallahu lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí ń bá yàn sọ̀rọ̀ ilé-ẹsẹ̀ mọ́ṣáláṣí, ẹnìkan sì dé mọ́ṣáláṣí, ànábì ọwọ́ ní mọ́ṣáláṣí sallallahu alaihi wasallam, ó sì kírun. Ìgbà tó kírun tán tó fẹ́ máa lọ́wọ́ sálámù sí ànábì padà, ànábì ní irji' fasalli fa innaka lam tusalli, padà mọ́ṣáláṣí lọ tún rẹ̀ kí ó tí kírun. Sẹ́ni ẹ ó ti kírun tẹ́lẹ̀ àbí ó ti kírun?
Irú èèyàn wo lẹ́ni yẹn? Ẹni tó dá ànábì mọ̀ sójú báyìí. Tá ànábì sallallahu alaihi wasallam tó ti kírun sí ju ẹ̀rí, tó ti kírun lẹ́yìn ànábì rí sallallahu alaihi wasallam. Ànábì ní padà wọn sáà sí lọ kírun, ò tí kírun. Ó sì padà lọ, ó tún kí. Ìgbà tó tún jáde, ó tún sára wọn sáré ọdún, ànábì ní padà wọn sọ́lá sí lọ kírun, ó yìí kírun, ó sì padà lọ. Ìgbà tó tún kí dé, yóò tún máa lọ, ànábì ní padà wọn sá sí lọ kírun. Ìwà máa kí ju bá wọn bọ́bà wa kọ́ mi lókun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà wọ́n ní àìfarabalẹ̀ lórí ìrun lànàbí sọ pé kò torí ẹ̀ kò ní ìrun. Tí wọ́n bá ń sọ̀rọ̀ bí farabalẹ̀ lórí ìrun, wọ́n mú hadith yẹn wá, torí kí ibi kọ̀ọ̀kan tá ànábì bá ti ń sọ̀rọ̀, ibi kọ̀ọ̀kan ó ní àwọn kankan tá ànábì fi tẹ̀lé tí ó máa túmọ̀ sí bí farabalẹ̀ lórí ìrun. Kí ẹ sọ pé kò máa rákà alákọ̀ọ́kọ́, ẹlẹ́kìtì, ẹlẹ́kẹta o, ṣùgbọ́n bó lè yẹn ṣe máa ń ṣe níbi orígun kọ̀ọ̀kan nípa ìfarabalẹ̀ kò má kò sì mójútó. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí lànàbì wá ṣe fún? Ànábì ṣẹ̀ṣẹ̀ wá kọ́ bí èèyàn ti máa ń kírun eléyìí tọ́lọ́wọ́ gbà. Bí èèyàn ti máa ń ṣe kíni? Bí èèyàn ti máa ń kírun tí kíni eléyìí tọ́lọ́wọ́ gbà. Kì í ṣe bí èèyàn ti máa ń kírun lásán o, bí èèyàn ti máa ń kí èyí tọ́lọ́wọ́ gbà. Ibi tọ́rọ̀ ti wọ́ láyé òde òní nù ní tẹ́nìkan bá ti wọ́n ah mùsùlùmí gidi ni a máa kírun. Ṣé ìrun eléyìí tọ́lọ́run ọgbà ní ń kí àbí tí ò ní gbà? Nígbà tá Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó ní gbogbo nǹkan nínú òjò lára àwọn èèyàn, àfààyè ìforíkanlẹ̀ nìkan ni ò ní jò. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ nípa kírun ọwọ́ náà. Nínú akírun ẹni tí ọwọ́ náà ń bẹ nínú wọn bẹ́ẹ̀ láyé ẹ̀kọ́ yọ̀wọ̀ náà. Nígbà tó ṣe pé irú ìrun tó bá kí kìí ṣe irú ìrun tọ́lọ́run ọbọ̀ gbà. Nítorí pé àmọ́ kírun ìrun tọ́lọ́run ọbọ̀ gbà, ó ní fọkàn líle sọ́lọ́run. Iná ló fi jọ́ jẹ́ pé inú ẹni ọwá mọ́ṣáláṣí ká tó máa rí lùkúdù ihe nínú mọ́ṣáláṣí tí àjọ ti bá láwọ́ káwọn iye mọ́ṣáláṣí. Káwọn èèyàn tó lè wá mọ́ṣáláṣí ká tó máa tọ́ nǹkan lá. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan fún wa, àfáàyìn bẹ́ẹ̀ tí máa ń bọ̀ mọ́ṣáláṣí, kí náà ní máa ń ṣe? Bàbá tó kún mọ́ṣáláṣí ní Lógùn State, kí ni máa ń ṣe? Yóò tún gbóúnjẹ àti bàǹtẹ́, yóò sàn bàǹtẹ́ àtúndé, yóò tún gbé wá mọ́ṣáláṣí. Kò síṣẹ́ tó tó bẹ́ẹ̀ tí ó wà sọ pé bàbá yóò lo bàǹtẹ́, yóò kò sí ní fi pamọ́, yóò tún gbóúnjẹ wá. Ìdákùn irú òru wo ni? Irú òru àti wá rí irú òru wo náà làwa náà wá ń kí, irú òru wo làwa náà ń kí? Báwo la ti ń kí? Abẹ̀nìkan lè rẹjọ́ kí lè máa wí ní rùkú? Allahumma gìfìrí ilé. Kí lè máa wí ní foríkan? Allahumma gìfìrí ilé. Tí ẹ bá jókòó láàrin ìjókòó méjèèjì ńkọ́? Ìgìfìrí ilé. Ìgìfìrí ilé ẹ̀ ní gbogbo ẹ̀. Títí dòní àwọn ẹlòmíì èyí tí ìmọ̀ fàtíà títí dòní. Wọ́n sì lẹ́sìn, wọ́n ti jẹ bàbá àdínní, ẹjọ́ jẹ bàbá àdínní, ó ti láwọn àyè mọ́sálásí tí wọ́n bí dákẹ́lòmí ò jókòó síbẹ̀ tí ó bá ti jọ. Tẹ́lòmí ọba ti bá jàmá, torí pé kò lè kéwù kankan, tí ó bá ti bá jàmá ó kírun lẹ́yìn ìmáàmù, torí kò ní wí kankan, yóò kà máa ṣe tí màmú bá ń ṣe, kò kírun. Nínú wọ́n ní àti kírun tán, ọkọ̀ àyè ó tún dá ilá lọ, torí pé kò máa tí òkè. Tó bá ìṣe wà lẹ́yìn ìmáàmù kì í wí kankan, àlà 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 àlà, ó yẹ ìmáàmù ti kó wa lọ́wájú Ọlọ́run. Inna salata,
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
ẹni ó bá fẹ́ kọ́kàn òun ọ̀rọ̀ yóò mójútó òun, yóò mójútó kí ni o? Ìrun dáadáa, ìrun eléyìí tọ́lọ̀ wọn gbà ní ó mójútó. Kẹfíyàtù sọláti nàbí yìí ń bẹ, kẹfíyàtù sọláti nàbí tí sẹ́kùn bá sì kọ́ ó kéré báyìí. Láyé Haramaini wọ́n tún sí Yorùbá, a máa ń ha fáwọn èèyàn ìmọ̀ bóyá mo lè nílé mọ́. Bí èèyàn náà bá fi lẹ́yìn òkírun ó ṣe ń bẹ̀ o, ṣùgbọ́n ó sì kéré. Ṣùgbọ́n tí èèyàn bá tiẹ̀ lè kí ti léyìn náà ó ṣe ń bẹ̀. Sífàtù sọláti nàbí yìí ń bẹ, eré tí Sheikh Al-Albani alayhi rahmatullah tọ́kọ̀. Ọ̀rẹ́ làwọn méjèèjì rahimahumullah. Eléyàn náà tó, eléyàn tí ẹ̀kú òní tí tó lásán, ó tó dáadáa. Wọ́n tú sí èbó.
Bóò lànà bí ṣe máa ń kírun rẹ̀ bó ṣe yẹ ká kí. Béèyàn bá lè kéré yìí tó bá pọ̀ jù fún yàn kọ́ kẹ́kẹ́ fíyà àti Sheikh Ibn Baz rahimahullah ta'ala. Kọ́ máa fi eléyìí tí èèyàn bá ń kí irun bá ṣe ń kí irun jẹ̀dí mú mi tó ní rùkú, tó rùkú tó ní gbórí lókè tó máa lọ́lẹ̀, tó sì forí kanlẹ̀ tó ní jókòó tó tó fi forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì, tó jókòó tán tó màtáyá tó mọ̀ náà rẹ̀ lábàntán ọkà àtáyá tán àbárá ní àtáyá àbárá lórí tán ẹ̀rọ pàpàpà ọ̀tán yóò bá mọ̀ retí kẹsàlámù kí àbádà ò sí lórí ìrùn kákábàdà mọ́ tán kìí sára àwọn èèyàn wà ní kí lágbájá mọ́ kírun wà láì gbogbo bí ṣe mọ́ kírun tó kọ̀ gbà wá àjẹ́ lọ́wọ́ rẹ̀ kò kírun, kò kírun. Ẹ dákun, ẹni ọba fẹ́ jọ́kùn òun ọ̀rọ̀ tí ọ̀fẹ́ dà gẹ́gẹ́ bí fàhíyà kal hijarati aw ashaddu qaswa.
فهي كالحجارة أو أشد قسوة.
Ẹni tí ọ̀fẹ́ jọ́kùn òun lé kọ́dà gẹ́gẹ́ bí àpáta bí òkúta tàbí kó le jù bẹ́ẹ̀ lọ. Ẹjá mójútó rùn dáadáa. Ẹ dákun, àwọn òwe méjèèjì tí mo jọ ẹjá wà kẹfíyàtu salati nàbí Sheikh Ibn Baz lọ́kọ́ rahimahullahu ta'ala, ó kéré pọ̀ pápápá lákàtán káàtẹ̀ fi Ramadan eléyìí gan change bá ṣe máa kírun fọlọ́. Bàbá wa ti wá kẹlẹ́ yẹn tán, wọ́n pe tíra kan ní ad-Durusul Muhimma li'ammatil Umma. Tíra kékeré ni wọ́n tú sí ìlú, wọ́n tú sí gbogbo ẹ̀. Kọ́lọ̀ ń jọ jáde láìpẹ́ mi gángan ti tú sí Yorùbá. Ẹ dákun, tá a bá ti rí àwọn tá a bùkátà sí ó wà ń bẹ̀. Ṣùgbọ́n ká máa ṣẹ̀sìn lọ wípé inna wajadna aba'ana kadhalika yaf'alu, ẹ̀rí kèfèrí ni o. Ìbá bàbá wa ti ṣe nù tọ́lọ̀ ń fi gbà àmọ́ bọ́lọ̀ ń gbà o. Kò sẹ́ni tó mọ̀ bọ́yọ́ lọ́wọ́ bá gbà lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ bọ́lọ̀ ń gbà o. Ẹjá wa náà kàwé ń pẹ̀ ẹ̀sìn Ọlọ́run. Béèyàn bá lọ yunifásitì tó lọ ṣàgíríkì tí ó máa dáko, ó lọ ṣe ẹnjìníẹ́rìn tí ó máa fọ́ ṣe ẹnjìníẹ́rìn iṣẹ́ náà ní bí fáànù ní bí gbogbo ẹ̀ ní wọ́n wá pé kọ́ọ̀sì kan ní general study, àbí bẹ́ẹ̀ kọ́ ni DNS. Wọ́n dà ìpọ́n lórí ìṣiríṣi ọkọ̀ tí wọ́n máa ń sọ ní sùkúù, ṣùgbọ́n tẹ́yìn mọ̀ DNS ní wọ́n máa ń sọ general studies. Gbogbo yín lẹ́wà ní ìtọ́wò ọ̀nà ìmọ̀ yòókù tí ò sí nù tọ́ wá kọ́ sùkúù, nítorí pé irú rẹ̀ ọ̀gbọ́n sọ pé ó jáde yunifásitì kọ́ ọmọgbọ̀n tí ń jẹ́ bẹ́ẹ̀. Kéèyàn wá máa pe ní ara rẹ̀ ní mùsùlùmí tó ṣe Ìsìláàmù fógún ọdún, fọ́gbọ̀n ọdún, fún àìmọye ọdún tí ọmọ ìdájọ́ bóò ní ó ti kírun, ìdájọ́ àlùwàlà, ìdájọ́ ọ̀nà ilé ẹ̀ bó ti yí ó rí, bóò ló ṣe kó ń wọlé, bóò ló ṣe káwọn ọmọ òun ó rí, kéèyàn máa wí tó bá fẹ́ jẹun, bóò lèèyàn ṣe máa jẹun, bóò lèèyàn ti máa mumi, àwọn èèyàn máa ẹ wá lọ́kùnrin ní ilé. Ẹnìkan fi mílẹ̀ bẹ́ẹ̀rẹ̀ kan lónìí pé ẹ dákun, ibi tí ẹ bá ti ń kírun lásán mo jẹ́ pé tí ẹ bá ti ké bá tí àtàn àdífì ní ń kà lẹ́yìn tàbátì káàrù, ṣé kí ẹ máa kírun bẹ̀ lọ? Ní à eléyìí ọkọrin jọkàn níjọ́ tí ọba ti rántí àdífì tí ọ̀rọ̀ tí àkàrù yọkàn ní hayatun bila mali hayatun kalamun bila kalamun. Allahu akbar. Nígbà tó yẹ ká dìísì ní ká lẹ́yìn bá tí à ìmáàmù wọ́n ní ìjọba tí wọ́n jẹ́ yóò àmọ́ ká àdúrà. Ẹnìkan sì bẹ́ bẹ́ẹ̀ táwa náà kírun bẹ́ẹ̀ nígbà kékeré ó ti wà wọ́n jọ Ọlọ́run bá kẹwọn Ọlọ́run lọ́mọ ibi tó ti rí kútùbà wọn. Lẹ́yìn kírọ́ ọ̀dà ìpáyà àlámúná ṣọ̀rọ̀ ló tún mọ̀ ọmọjú méjèèjì tí ò bá ti rántí tàbọ̀ há yóò jẹ kútùbà sí. Èmi ọ̀wá àmọ̀ kó tó lè kù láyé títí dìsìn torí eléyìí tèmi ń sọ ti jogún ọdún lọ. Èyí mọ̀ kó tó lè kù láyé títí dìsìn gẹ́gẹ́ pé lẹ́yìn gẹ́ni àdúrà kan ní màkàsí tàbí àdìsí iná mọ́lẹ́ àmọ́lú lẹ́yìn bá ti à lórí ìrun nínú àwẹ̀. Ẹ dákun, tí ìmáàmù bá rí báwọn bóò làwọn tí ń kúnlẹ̀ lẹ́yìn rí ó ṣe? Tí ìmáàmù bá jẹ́ ẹni tó yẹ pé lẹ́yìn fátíà àdìsí ni ó fi lé, bóò làwọn òní ní ẹbí mi òní, bóò làwọn tí ń kírun lẹ́yìn rí ó ti rí?
Ìrun tó lálàáfíà, ìrun tó lọ́wọ́ bọ́ gbà, a máa jọ́kìn èèyàn ọ̀rọ̀. Inna salata tanha anil fahsha'i wal munkar.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Ẹni tó bá fẹ́ kọ́kọ́ òun ọ̀rọ̀ fọ́lọ́wọ́ ọba ọba tọ́lá rẹ̀ ga, tí bá ti ń kírun déédéé, ìrun ó máa dà wọn wá bí lọ́wọ́ ẹ̀, látara bẹ́ẹ̀ yóò máa jìnnà sẹ́ṣẹ̀. Ẹni tí ó bá fi ẹ̀ṣẹ̀ lẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn máa graduate lára èèyàn ni, bíbẹ̀rù Ọlọ́run náà sì máa graduate. Ìpele ìpele ní ayàtàkí lẹ́ẹ̀kan, ọ̀yà ayàtàkí lẹ́ẹ̀kan, ayàtàkí lẹ́ẹ̀kan. Kàlá.
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
Anábì Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn mi yóò máa dẹ́ṣẹ̀. Tó bá ti dẹ́ṣẹ̀ kan, wọ́n rà kan dúdú kan sílẹ̀, wọ́n kan dúdú sí nókítà sàwùdá, àwọn nọ́kọ́tọ́ sàwùdá, wọ́n rà kan sílẹ̀ ní. Tí wọ́n bá kan sí lọ́kàn, tó bá tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀, ẹ̀mí àmì yẹn yóò máa fẹ̀ sí, yóò máa fẹ̀ sí, yóò máa fẹ̀ sí. Tí bá ti ń dẹ́ṣẹ̀ yẹn lọ, kíní náà máa fẹ̀ sí, yóò máa fẹ̀ sí. Ànábì sallallahu alaihi wa sallam ó ní títí tí ó fi bu ẹ̀mí ẹ̀ tán. Ìgbà wọn bá bu ẹ̀mí ẹ̀ tán yányá, tó bá ṣe wípé kò faburú tẹ̀ láburú, tó bá fi dáadáa tẹ̀lé Ọlọ́run bọ́ pẹ̀lẹ́ tó wà ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá fi ẹ̀ṣẹ̀ tẹ̀lẹ́ṣẹ̀ tẹ̀lẹ́ṣẹ̀, gbogbo dúdú wọn bu ojú ẹ̀mí ẹ̀ tán, kò ní mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ mọ́. Ànábì sallallahu alaihi wa sallam ó fi yẹn tó kalla barrana ala qulubihim, àti bí ẹ̀mí wọn pa ní látara nǹkan tí wọ́n ń ṣe. Ànábì sallallahu alaihi wa sallam ó ní wala yazalu al-abdu yakdhib wa yataharra al-kadhiba. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn ò ní yé máa parọ́ débi pé irọ́ ti dẹ̀jẹ̀. Tẹ́gbọ́n wọ́n bá fẹ́ sọ̀rọ̀ tí ó bá tí ìrírọ́ papò ní báláǹsì. Bí àwọn tí ń sọ pé ẹnìkan máa parọ́ fún wa yìí, sáyìn ẹbí ẹni tí ìbá parọ́ ní ń parọ́ fún. Ibi táwa parọ́ dé, ẹnìkan tó máa parọ́ fà wá. Ń parọ́ fún, ṣé irú òun ló yẹ kó máa parọ́ fún? Ẹbí ẹni tí ìbá parọ́ ní máa parọ́ fún. Sẹ́ni padà wò dé. Hatta yuktaba inda Allahi kadhaba. Ànábì ni wọ́n padà kọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé lágbájá yìí ògbóǹtarìgì òpùrọ́ ni. Kò sọ pé hatta yuktaba inda Allahi kadhiba, ó ní hatta yuktaba inda Allahi kadhaba. Wọ́n kọ pé ògbóǹtarìgì òpùrọ́ ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní irọ́ pípa yahdi ila al-fujur, ní máa ń sọ yẹn di pòkì. Gbogbo ẹni wọ́n bá fẹ́ Kẹ́mi òun ọ̀rọ̀ fọ́lọ́run, gbogbo ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ ni ó jìnà sí. Níbi ká ní irun lórí kí wọ́n fẹ́ sákọ́ kí n gẹ̀gẹ́ bí kí n la fátì sí mi níbọ̀ ọ̀nà díẹ̀ díẹ̀ ni o, kò ní tí ma bló rẹ̀, yóò kọ́ ma gọ̀bámà Obama, yóò kàn ra ga díẹ̀ wájú, kò ní ga púpọ̀. Tó bá advance yóò di Clinton. Ṣé Clinton náà wà? Galaxy wà, fóònù wà ní jẹ́ Galaxy. Ok. Tó bá yáyọ́ tó advance, yóò sì máa advance. Nígbà bá yáyọ́ kan blow gbogbo ẹ̀ díẹ̀ díẹ̀ ni. Ẹni tí ó bá fa burú lẹ̀, bó ṣe yẹ kí èèyàn bá ń ṣe dáadáa lọ, dáadáa ó máa pọ̀ sí lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá já láburú, aburú náà máa gbogbo lára ẹ̀ ni. Ẹni ó bá fẹ́ Kẹ́mi òun ọ̀rọ̀ fọlọ́run bá yóò jìnà sẹ́sẹ̀. Ẹ̀ṣẹ̀ kìí déyàn ó débi téèyàn lọ. Ewu adúrú ahadith tẹ́kítà Anábì sallallahu alaihi wa sallam tó bá fẹ́ sọ ládàá nǹkan, ghufira lahu ma taqaddama min dhanbi. Man sama Ramadana imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Man qama Ramadana imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Ẹni ó bá kírun tán tó bá ṣe la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, kí ni ó ṣẹlẹ̀ láwọ́? Ẹni tó bá kírun tán, kí láti kọ́kọ́ wí lẹ́yìn? Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Kí láti kọ́kọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ń dí oyé wa wípé nínú tí ò ní jẹ́ mi, nínú tí máa fẹ̀mí líle sọ́lọ́, ẹ̀ṣẹ̀ bẹ̀ẹ̀bẹ̀. Ìyẹn lọ́fà tó fi jẹ́ ọjọ́ kí mímọ́ tọrọ àforíjìn, èèyàn gbọ́dọ̀ mójútó dáadáa. Faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa
إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا
wa yumdidukum Sẹ́ṣẹ̀ tí èèyàn bá ti wá ń jìnà sẹ́ṣẹ̀, èèyàn wá lè gbélé ayé kọmọṣẹ́ lọ. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Yóò kéré ni, yóò pọ̀ ni, ó lè gbélé ayé kọmọṣẹ́ lọ. Ara àdámọ́ tọ́lọ̀ ń dámáyé ó ní pé kéèyàn ṣẹ lọ́wọ́ bá ń bẹ̀. Tẹ́nìkan bá wá sọ wípé àìmí ìṣẹ́ lọ́wọ́, ẹ ti gbà pé kò sí nǹkan tí ń já burú mọ́ tí ò sí lára ẹ̀. Níjọ́ tí èèyàn bá rò ó, tó bá yẹ lè gbà lẹ́mìí rẹ̀ pé àwa yìí ti kọjá ká túnmọ̀ ṣẹ lọ́hùn, ẹ ti gbà pé ìtumọ̀ rẹ̀ ni pé lọ́dọ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ ìṣàbúrú mọ́. Eléyìí táwọn fi gbára wa kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba làforíjì. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ló máa ń tọrọ àforíjì nígbà tó tó 70 lójú, láàrin 70 sí 100. Kí ni tọrọ rẹ̀ fún? Wa qad ghufira lahu ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar. Tá Ànábì bá lè máa tọrọ àforíjì lẹ́yìn sí ṣe àforíjì fún, kò sí ní tó kù mọ́ tí irú wa yọ́ sọ tàbí máa tọrọ àforíjì ọ̀rọ̀. Ẹjá jìnà sẹ́ṣẹ̀ dídá. Téyàn ọba fi ẹ̀ṣẹ̀ dídá lẹ̀, orí ibú súnmọ́. Torí pé man shabba ala shay'in shaba alayhi, man shabba ala shay'in shaba alayhi. Ní tí yẹn bá fi gbogbo gbewé yẹn ṣe, tí yẹn lò lé lórí, ní tí ó gbò lé lórí ní tí ó bá sọ́ra. Tó bá fi gbègbè fa sìgá tó fagbó, tó bá sọ́ra, ewu ọmọ jáde lórí rẹ̀, ó tó máa fa sìgá. Ẹ̀ṣẹ̀ ọkọ̀ọ̀kọ́ gba àdójútì dànù lára rẹ̀. Àwọn ọmọ tí ọ̀tẹ́ gbé ọmọ ẹ, wọ́n mọ̀ sọ̀sọ́kúsọ sí ọkí bàbá ó ṣe ẹkúra ń sọ, ẹ má fọwọ́ kàn mí jọ ẹ̀rẹ́gẹ́rẹ́ sí ọ, yóò fọwọ́ gbọ́ ọmọ kéékèèké ń dì. Wọ́n wà máa tàbùkù. Yọ́ máa bọ́ sí títì, bàbá àlùbáríkà, bàbá àlùbáríkà, wọ́n máa lókè, wọ́n máa lọlẹ̀, gbogbo jọ́yìn tí ẹ̀dẹ̀ kò sí bí wọ́n sí ní sí. Bàbá àlùbáríkà, Aláàjì, Aláàjì, kò ní bàjẹ́. Wọ́n wà máa ju 100 naira, 50 naira lẹ̀, wọ́n tó fi mú gbóná. Ìyá gbogbo aburú òun lọ tí mímu. Bẹ́yàn bá jẹ́ ẹni tí máa dẹ́ṣẹ̀ kan, yóò tó fà mí ń tẹ̀tẹ̀ fún. Yóò fà mí ń tẹ̀tẹ̀. Ẹni tó bá fẹ́ Kẹ́mi òun ọ̀rọ̀ fọ́lọ́wọ́ ọba tó láàrẹ́ ga, yóò ṣe kíni? Yóò jìnà sí ẹ̀ṣẹ̀ dídá. Tó o bá jìnà sí ẹ̀ṣẹ̀ dídá, níjọ́ ọba kọ́kọ́ dá ẹ̀rú lè bá tó bá yáyọ̀ nà mà lára ẹ̀. Kọ̀ wá ní jọ lójúmọ́, ó ní rí sẹ́sẹ̀ mọ́. Yóò wá di ara rẹ̀ tún fi lágbájá. Ìrọ́bọ̀. Yóò kàn gbé kọ́ ìlà wa ni. Ìgbà alùsùn náà, àwọn fídíà ní ẹsẹ̀. Alùsùn náà àwọn parọ́, alùsùn náà yẹ parọ́, kìí ta mọ́dà àlùkẹ́nu. Ìgbà kí ẹ̀sọ́ ká alùsùn náà, àwọn àṣẹ kí ní alùsùn náà, àwọn àṣẹ gbá bídíà nìkan lálùsùn náà ṣe, kọ́ ìdá àwọn kan tó. Ìwọ ń parọ́ ọlọ́sẹ̀ oní ẹbí òṣè bídíà, ẹni wá fi síbí jẹun oníkèfèrí. Ọlọ́run ló sì mọ iye èèyàn tí wọ́n ti gbá lójú. Ọlọ́run bá kó ṣàánú wa kó tún àṣẹ. Ọlọ́run bá ọba tó láàrẹ́ ga, ó ní pé àwọn ọmọ Israel, ẹ̀mí wọn lé kókóókó, ó dàbí òkúta. Látàrí pẹ́mí wọn lé kókóókó, Ọlọ́run wá ní afatatọ́mọ̀ ẹwú náà ayé mẹ́rin lakum.
أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم وقد
Ọlọ́run bá ní pé sẹ́ ìran kan kí ló wọ́n tún gbà yín gbọ́, àwọn tọ́kàn wọn ti lé bí àpáta. Àṣígbàgbọ́ ìwọnú ọkàn tó bá le, ọkàn tó bá le, ká ṣọ́ra. Gbogbo ẹni gàrú bá ń bẹ lẹ́mìí rẹ̀, tí ó bá ṣọ́ra, ẹlẹ́mìí líle ní ọ̀yà. Wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa 'uluwwan. Wajahadu biha
وجحدوا بها واستيقنتها
anfusuhum zulman wa 'uluwwan.
وجحدوا بها واستيقنتها أنفسهم علوا ظلما وعلوا.
Zulman wa 'uluwwan. Ọjọ́ ti lọ, ó ti rí àfá àwẹ́ tí ń gbò. Ọlọ́run bó kún alọ́ torí pọ́jọ́ ti lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, áyà ẹ̀yàn Ọlọ́run sọ àjọlá lọ. Àátù lọ́la. Ọlọ́run fi àṣìkò ń gẹ́. Hādhā wa sallallahu ala Muhammadin wa alihi wa sahbihi wa sallam. Tábàárẹ̀ tó níbi ẹyọ kan àbí méjì. Ẹni Èjì ó ti tó bá ọ̀yá. Àwọn tí èèyàn lè ṣe tọ́kì yẹn fi lè rọ̀, mo ní màá sọ àbí kí wá ní mò ń sọ látàárọ̀? Iná mò ń sọ látàárọ̀, àbọ̀ náà kọ́ ni ẹ̀hẹ́n pé àwọn tó lè jẹ́ kí ọkàn èèyàn ọ̀rọ̀, mo ti mọ̀ pàdé òun ta nínà nù, ó náà mò ń sọ látàárọ̀. Ẹ̀yìn sọ dúdú ẹ̀tọ́ ọjọ́ ti lọ ni, ọjọ́ ti lọ. Ọdẹ jẹ́ ìfìlẹ̀ yẹn náà kún nínú àwọn tó lè jẹ́ kí ọkàn èèyàn ọ̀rọ̀, òun ni musahabatul akhyar, kí ó jẹ́ pé àwọn ènìyàn rí lè yóò mú lọ́rẹ̀ẹ́. Ìyẹn ni mò ń sọ lọ́wọ́ níjọ́ yẹn àbí ọkàn mi ọlọ́bẹ̀ mọ́. Àpèjúwe rẹ̀ ó wá ní hadithu ẹni tó pa tíṣà àwọn ti sẹ́yìn nínú èèyàn. Ó ya pààyàn débi bí ó sì pààyàn di 99. Ṣẹ́ǹkẹ́ ẹni ọba pààyàn débẹ̀ ilẹ̀ ti wí àbílẹ̀ ọ̀wẹ́ ó pààyàn di 99. Ìgbà tó wá pààyàn di 99, bí mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn mo tó rántí nǹkan kan, Ọlọ́run jẹ́ n padà rántí tí bá kí n tó sọ̀rọ̀ tán, tí n bá sọ ilé tí mo ń sọ ìlọ́tàn. Ọwọ́ àwòkọ́ òun fẹ́ túbá, ọba lọ bẹ́ nìkan ó rò sáàfá àwọn olóko àfáà bí wọ́n ṣe pọ̀ láwùjọ wa yìí. Dárúsù ń lọ ní WhatsApp lọ rẹ́rẹ́rẹ́. Tí èèyàn bá gbé ìbò láwùjọ yìí, international scholar ní ọ̀dà. Bàbá àwọn ọmọ nǹkan kan pẹ̀sì. Wọ́n sáà ti gbé nóbù kúrò ní ẹ̀mí, wọ́n mọ̀ translate lọ. International, kìí ṣe scholar kékeré o, international. Àwọn èèyàn mọ̀ sẹ́ndì sí ní Facebook láti oríṣiríṣi ìlú. International. Dárúsù pọ̀ ní kíní lọ rẹ̀rẹ̀rẹ̀, àwọn èèyàn ráyà àti lọ ní kí WhatsApp ń ṣe àníjà àwọn dárúsù kan tó ń ṣe ní WhatsApp. Lọ rẹ̀rẹ̀rẹ̀ tí Facebook lọ rẹ̀rẹ̀rẹ̀, fatiwa àmọ́ jáde fatwa.com pẹ̀lá ìmọ̀kan. Ẹjá lọ mọ́ wo kíní kan, wọ́n pè sáìtì kan ní Islam QA àbí sáìtì yẹn dáa. Ẹni tó ní sáìtì yẹn ta ni Munajjid, Sheikh Salih Al-Munajjid, àfáà ni. Ṣùgbọ́n ẹ lọ sọ nǹkan gbogbo fatuwa tẹ́ ẹ bá rí ń bẹ̀, kí ni Sheikh Munajjid máa ń ṣe? Tí ó bá ti jẹ́ fatuwa Sheikh Ibn Baz, yóò jẹ́ fatuwa Sheikh Uthaymin rahimahullahu ta'ala, tàbí kó jẹ́ fatuwa alájìnà kọ́lọ̀ bá káwọn tí wọ́n ti lọ́nà àwọn tí ó wà mẹ́tẹ̀lẹ̀, àwọn tí mẹ́bẹ̀ ní sí kọ́lọ̀ bá sọ. Fatuwa tẹ́ mọ̀ bá ó kéré kẹ́ tó rí pé fatuwa kan Sheikh Munajjid gàgán ló ní fúnra wọn. Tọ́bọ̀ wá mú adúrúurú bàbá wọn kó ní sáìtì, tẹ́ bá bèèrè question kó wá mọ́ wá fatuwa àwọn afá àgbààgbà káàkiri kó mọ̀ gbé síbẹ̀, ìwọ wá dá fatwa.com lẹ̀. Tẹ́kẹ́tẹ́ ẹ̀ bá bí ẹlòmíì gẹ̀ iná ọmọ bí ó fà wálẹ̀ kò wálé bẹ́ẹ̀ wá lọ bẹ́ẹ̀ lómi. Àdẹ́wọ̀n ńlá ó sábẹ̀lẹ̀ ilé lọ́bá ṣe fatuwa fún pé àforíjì ó lè rí ọkọ̀ àyẹ̀dí 99 wà lọ́wọ́ àforíjì ó ní rí o. Ọ̀gá ó ti dà ó 99 tó wá lọ́wọ́ ní bó kan sí, kò ní di kíni o, kò ní dọgọ́rùn láíláí. Ọba fún náà kan ọba sọrí ẹ̀ kalẹ̀. Ìyá máa jẹ ẹni tí ó bá ń sá síbi ìmọ̀ tí ó sì mọ̀ lọ́dọ̀ ẹ̀ tí ó sì kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀. Ọ̀kan nínú àpèjúwe rẹ̀ nìyẹn. Ìyẹn sì ẹ̀mí ara rẹ̀ lófò nítorí àìmọ̀kan, nítorí fatuwa Abú, nítorí pípẹ́ra ẹni ní tí ò sí lọ́dọ̀ ẹni. Àwọn àmọ́mù bẹ́ẹ̀ pọ̀, irú àwọn náà làwọn àmọ́mù tí ń kàdí sí yìí, wọ́n padà kàyà tó ń bì láwọn ẹni lórí ìrùn. Ṣé dandan ní kéèyàn ó sì lè máàmù ni? Kí èmi ò tó máàmù sí ẹwẹ́ lómi tí ó sì lè máàmù fún. Kí ló wà mẹ́? Nígbà tá a fi ń bá Haramain ṣiṣẹ́, Ọlọ́run kó bá sọ àwọn tí wọ́n dé, tí wọ́n mú kíní yẹn, tí wọ́n mú lọ́wọ́ bí Ọlọ́run bá sọ wọ́n lẹ́sọ̀ lórí. Tí wọ́n bá ti dé, àwọn tó máa ń wá nínú Ramadan nù, wọ́n wá sọ fẹ́ni tó jó lórí wa ńgbà náà, nígbà tí sì dé kó fi wà mẹ́, tàbá àwọn mi pé inú àwọn ọmọ tí wọ́n bá ń ṣe àwọn tó wá Kùránì nínú wọn bá àwọn kan wá máa kírun fún wa, torí pé àwọn ọ̀há Kùránì àfáà lọ́pọ̀lọpọ̀ wọn, ṣùgbọ́n wọn há Kùránì, wọ́n sì fẹ́ kírun tó lálàáfíà. Àwọn tó wá há Kùránì nínú ọmọ Nàìjíríà ní wà ṣáájú wọn mọ̀ á tó sẹ́yìn. Bó wá ní tọmọ Nàìjíríà ti rí yóò gbé adúlé èmi tí mo gbówó wá báyé, mo gbówó wá báyé tó wá tó sẹ́yìn.
Mo yí Ìgbòho wá bá yín lọ́fẹ̀ẹ́, ẹ̀tọ́ àwọn sí lè mọ́mù fún àwọn gẹ́gẹ́ ní ó request fún pé bá a pa àwọn tí wọ́n kírun fún wa. Bọ́ bá ti wá kírun pẹ̀lú ògo Ọlọ́run gbogbo kó tó balance lọ́lé. Tára rẹ̀ ó tún dẹ̀ pé Ọlọ́run ṣe Ọlọ́run ṣe Ọlọ́run ṣe ìwé kọ́ ọmọ rí tí péjọ òní ọkàn tó rọ ọmọ pé ọ balance lọ́lé ńjọ́ náà. Ọlọ́run bó ṣe dáadáa fún wa. Lédè kúkúrú kí n má bàa fágùn. Ẹni yìí tó wọ pé òun sì fẹ́ túbá ní èwo ló ń tó ṣe yìí. Ọwá lọ bẹ́ lómi. Àáfàá gidi nìyẹn tiẹ̀. Ìyẹn wá sọ pé ọfẹ́ túbá. Ó sì fẹ́ dẹ́ṣẹ̀ yìí má lóòótọ́, ó ní bẹ́ẹ̀ ni. Ìlú ibi tó wà tó ti ń dẹ́ṣẹ̀ tó ń da ìwó kúrò ń bẹ̀. Ó kúrò ń bẹ̀. Tí wọ́n bá gbé àwọn àdúgbò kan lẹ́kọ̀ọ́, èmi ò gbé kò rí o. Tí wọ́n bá gbé àwọn agboolé, wọ́n láwọn àdúgbò kan bẹ̀ wọ́n pè ní agboolé. Èmi ò débẹ̀ rí o. Àbúrò bóòlù. Tí wọ́n bá gbé àwọn àdúgbò kan lẹ́kọ̀ọ́, ó tó ti wá ya mo gbó tẹ́lẹ̀, ó wá lóun fẹ́ túbá. Ẹ wá tún ní ọlọmọ gbóṣòdì tí ó ti mọ gbóòórùn gbó lójoojúmọ́. Ẹjọ́ kọ́kọ́ tráfù náà. Bí ó tiẹ̀ padà síkò, kókó tiẹ̀ kọ́kọ́ tráfù díẹ̀, kọ́ lọ bí tí ò ti ní rí gbó. Torí tó bá rí àwọn ọmọ tí wọ́n ń sayé, tó wọ́n pé ah kí ní ìtún rí kẹ́. Àwọn tó bá àwọn obìnrin olóbìnrin tó ti kì mọ́lẹ̀, àwọn náà tó máa lékì. Tó bá lè wọ́n ti gbé àwọn òṣèké, wọ́n ṣe kí ni wọ́n? Wọ́n sọ wọ́n bá mi sọ nonsense. Tó bá ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́, àwọn tó jọ wà ní ẹgbẹ́ náà tó máa wá kí. Kódà wọ́n lè láwọn pa ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ eku. Wọ́n láwọn pa, wọ́n ní ọmọ tásìrí àwọn. Bẹ́ẹ̀ náà ẹ̀mẹ́kọ̀ lọ́nà wà máa bẹ̀rù. Toró ti múlẹ̀. Lédè kúkúrú torí ọjọ́ tó ti lọ, àfáà ní kó fìlú yẹn lẹ̀. So musahabatul akhyar, kéèyàn máa jìnnà sí àwọn ẹni bí, mujanabatul ashrar, àwọn èèyàn bí kọ́ wá máa báwọn èèyàn dáadáa ṣọ̀rẹ́, ìmọ̀ ń fa ń tọ́kì èèyàn fi máa rọ̀. Ṣùgbọ́n tó bá sì pé àwọn èèyàn bí iná lọ̀rẹ́ èèyàn, nígbà àti lágbájá ọ̀rẹ́bìnrin kò ṣeé fi ilẹ̀ kì í tán lára èèyàn ni. Amúgbó tí ì ṣe fi ilẹ̀ lọ́rẹ̀ fún ọ, ó sì lọ́n ṣẹ̀sìn kì í tán lára ẹ̀. Ọmọ tí ò ṣe fi ilẹ̀ fún ọ̀rọ̀ tí fún jọkàn. Àwọn èèyàn bẹ nínú mùsùlùmí tọ́lọ́mọ bá kẹ́ fún èyí mutí, ṣùgbọ́n wọn ò tó bẹ̀ náà ní fọtí sàlejò. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, wọ́n fọtí sàlejò kí àwọn ọ̀rẹ́ àwọn kan bẹ táwọn ọmọ mú. Torí kí wọn ò ṣe tó àti fi ọ̀rẹ́ yẹn lẹ̀, nígbà tó bá yá àwọn ọ̀rẹ́ ní ó initiate ọmọ ẹlòmínú wọn sọ tí mímu. So nínú nǹkan tẹ́mi èèyàn fi máa rọ̀ ní pé àwọn èèyàn bú kéèyàn gbìyànjú àti máa jìnnà sí wọn. So tiẹ̀ ṣé mo ti wá sọ tẹ́mi èèyàn fi máa rọ̀ ní sí àdá àwọn ẹ̀yìn ìbéèrè kejì á sọ ìdíjọ́ mi torí àsìkò, ẹ má bínú. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la.